Now Lagata náà tó ti cast, ó wá ń wá gbogbo bó ṣe máa recover rẹ̀, òun náà wá ń jà kìtìkìtì katakata.
Wà ń jà, okay.
So nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an sìn nìyẹn, but àwọn kan ló ń fún l'audience yẹn ni ò wá yé mi. Ó tún dàbẹ́ pọ̀ nǹkan fẹ́ máa defend ẹ̀.
Ṣe ẹ rí nǹkan tó play lọ́dọ̀ Papariano nísinsìnyí?
Lẹ́yìn tá
Ẹ rí báwọn Mickey àti the Sniper bá ṣe sáré gbé sí, wọ́n wá sáré wáyé Eric kẹ́ má bàa continue conversation.
Exactly.
Àti wípé gan mi ò mọ nǹkan tó máa ń ṣàwọn èèyàn.
So
Papariano is not interested in talking about Lagata. Kí ló ń gbé lọ bá Papariano?
Exactly. Paprano ní òun fún ó dàbí pé òun ti ń fún àwọn èèyàn ní soft landing.
God bless you.
Òun níjọba soft landing.
And lọ́dọ̀ tèmi, justice ti tán lápá abẹ yẹn. He is no more interested in any conversation tó máa ṣe. He is no more interested in that. So ṣe understand? But àwọn èèyàn understand.
Aduke, it's only a fool
Mo ń gbọ́ yín, chairman.
Do the same thing the same way and expect to be
He is no more interested in that. Àwọn èèyàn dẹ̀ fẹ́ understand. Ọlá pé kò ṣe justice gan ò ṣeé fi sílẹ̀ ni. Bóyá Paparano gan ò bá ti má, bóyá kò bá ti move on. You understand? That energy is no more.
Nǹkan tèmi rí tí Paprano ń ṣe jẹ́ ń sọ fún ẹ, kò fẹ́ ṣe any camp. Ó ń try láti wà neutral, but nǹkan míì ti wà too obvious tó jẹ́ pé ó ò lè wà neutral lórí nǹkan tó ti wà so obvious. Ó kàn máa sọ̀rọ̀ ẹ lẹ́nu ló máa sọ̀rọ̀ ẹ lórúkọ. Call a spade a spade.
Ṣẹ́rí Africa, ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ few minutes ago lọ́dọ̀ Papariano yẹn? It is obvious wípé Lagata ń cover shit. Nǹkan tó ra play within that 5, 2 seconds, 2 minutes lọ́dọ̀ Papariano yẹn, tí Lagata sáré wá sókè, tó sáré lọ play Yorùbá Papariano yẹn, ẹ ti máa mọ̀ pé Lagata has something deep tó ń hide nípa ọ̀rọ̀ yẹn.
But wait, no, Aduke, Aduke.
But Paprano ṣọmọ pé ńgbà míì ó máa ń dẹ àwọn èèyàn, ó lè máa dẹ kó fi máa wò ó tọ́, tó bá wáyá àákọ́ ni pé ó tún ti switch ni. So Paprano, ẹni tí èèyàn máa study ni. Tó bá gbé gbóná, o lè lose. Tó bá dẹ̀ lọ, tó bá lọ gọ̀, á kó ẹ jẹ. So ọ̀rọ̀ Paprano for me, bó bá ṣe gbé kalẹ̀, ojú ẹ̀ lèmi fi máa wò. So ọ̀rọ̀ Làgàtà, mo yìí wò why tó fi ń tolerate ẹni tó ti ta ti rí evidence pé òun ló gàgàn wọn máa sí, and because of that, me, I'm trying to find my C. Mo ti DM ẹ̀, kò reply mi.
À ó reply àwa o, ó reply àwa. Ẹ lọ, ẹ lọ.
Ó reply.
Ẹ nà ó reply. A ní message ni la evidence wà from my c now, but kò tí ì yà.
Àkó reply mi o.
Ẹ má worry, kò tí ì yà.
Ta ló ń jẹ́ Maisi? Ta ló ń jẹ́ Maisi?
Ó wà lọ́wọ́ Sẹ̀lẹ̀ náà, ó reply o.
Chairman, chairman, ẹ lọ chairman lọ sí Chairman ti kúrò lórí J4M, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Ẹ lọ chat ẹ ní Instagram. Ṣùgbọ́n tí ń drag chairman few days nísìnyí bá ẹ̀yìn ó sì máa drag chairman dáadáa about Laga Abuja something.
Ọ̀rọ̀ ìfọ́tí Abuja máa gbé ọ̀rọ̀ chairman jáde.
Chairman, ṣe gbọ́ wípé wọ́n ní tán bá petition Gùrẹ́sì, ẹ máa wá ṣe witness?
Wàláì, mo máa dúró. I will stand as a witness box. Tó bá petition ẹ̀, I will stand as a witness box.
Ṣe ní evidence tẹ máa fi stand?
I will swear by everything in the presence of
Ṣé ẹ ní evidence tẹ máa fi, ṣe ní evidence tẹ máa fi stand? Ṣe ní evidence ṣá? Cause as long as I am concerned, kò tíì sí evidence kankan, ọ̀rọ̀ ẹnu lásán ṣì ni. Ṣé wọ́n dẹ̀, ṣé ọ̀rọ̀ ẹnu lè work ṣá? Tó bá dẹ̀ work, congratulations to you people. Chairman, ṣẹ́yìn ò ṣáà tí bá Làgàtà ní private conversation rí? Cause tí record yín bá jáde, ó máa lọ fà gan-an. A máa drag anything draggable ni.
Nígbà kí Làkàtà ń sọ̀rọ̀ mi à sọ̀rọ̀ rí.
Wọ́n bá petition Gùrẹ́sì, ẹ ti sọ pé máa ṣe witness, àbí?
Nígbà tí Làkàtà ń sọ̀rọ̀. No, tó bá pè mí, they should, if they put me as eyewitness, yes. I will go and swear on oath.
Nǹkan tó ṣẹlẹ̀ l'Ábùjá. Ẹ má nǹkan tó ṣẹlẹ̀ l'Ábùjá.
I will swear on oath and Yes, why not?
Ẹ máa ṣe. But chairman, ṣẹ́yìn rántí wípé ẹ̀yin sọ wípé wọ́n kàn ń ṣeré ní bí kéèyàn kàn bọ́ọ̀rẹ́ èèyàn ṣeré? Ṣe rántí gbà tẹ́ sọ bẹ́ẹ̀ sọ?
Ìyẹn ní ti cup.
Ẹ́.
Ti ìfọ́tí, listen, ti cup nínú ilé ní eré nìyẹn, but ti ìfọ́tí nínú mọ́tò ní òun ṣeré.
Ẹ ní sùúrù, ẹ súnmọ́ bí, ẹ come closer sí fóònù yín, ẹ come closer sí fóònù yín, àgbọ́ yín dáadáa.
Àdùkẹ́, àbájẹ̀ká sọ́ọ̀sì tó bá ti pè mí sí court as witness,
No. So ẹ ń sọ wípé ẹ máa testify ní court?
àlọ́ máa sọ ní court. Tó bá pè mí as witness in the court, I will go and testify.
Ṣé wọ́n máa ń testify pẹ̀lẹ́ ọ̀rọ̀ ẹnu lásán?
Àbí tí Yes now, yes, you can do oral evidence. They will put you on oath. Once you are on oath, whatever you whatever you say,
Ẹ dẹ̀ ẹ dẹ̀ sure pé ìfọ́tí yẹn ẹ sure pé 14 yẹn ó rí o?
Don't question me. Let them call me to court.
As long as me I am concerned, no evidence of Grace slapping Baba. Okay, chairman, chairman, ṣé ń gbọ́ mi sí? Ṣé ń gbọ́ mi? Tí bàbá bá wá tí bàbá
I'm sure pé wọ́n tún ti ń record kọ́tà, wọ́n ti ń record kọ́tà ń sọ yìí. Wọ́n ti máa record.
Ẹ dá mi lóhùn jàre. Tí bàbá bá TikTok gan record fúnra lára. Tí bàbá bá wá sọ wípé àwọn kàn ń ṣeré ní pọ̀rẹ́ òun lásán ni, ló kàn bóun ṣeré gẹ́gẹ́ bí old friends, kí lẹ máa ṣe sí?
Ló bá tán, case closed. Bàbá tó bá tọ̀rọ̀ bá ti sọ tí bàbá bá sọ pé ọ̀rẹ́ tó bá ti lọ́rẹ̀ẹ́ òun ni pókàn.
Bàbá ti wá jáde wá sí Bàbá ti wá sí TikTok, bàbá Grandmaster, bàbá ti wá sí TikTok wá sọ wípé kò sí nǹkan tó jọ o, Gùrẹ́sì ọ̀rẹ́ òun ni o, Kò sí nǹkan tó jọ.
Ẹ ó ti tán. Ẹ ó ti tán gbà, ọ̀rẹ́ méjì lè fọra wọn létí náà.
Àwọn èèyàn sọ pé àwọn ò gbà páwọn àwọn èèyàn sọ pé àwọn ò gbà páwọn ṣì máa petition.
No case. Láíláí ẹ lè sọ pé ẹ lè gbà tí láíláí tí ẹni tẹ́ fẹ̀sùn kàn àtẹni tó fẹ̀sùn kàn àti tó bá ti sọ pé ọ̀rẹ́ ara wọn ni, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún ẹjọ́, máa dismiss case ni náà. Case wo lẹ fẹ́ bá wọn fà? Case dismiss now. Kò sí nǹkan tẹ́ fẹ́ bá wọn fà mọ́ náà. It's only tí bàbá bá complain pé yes, ó fọ́ mi
Bàbá bàbá ò complain.
Láìkẹ́.
Àdùkẹ́, Àdùkẹ́, báwo ni 40 tèkó Lagos slap, báwo ni ẹ ṣe ṣẹlẹ̀ Lagos slap?
Làgàtà ló lè sọ yẹn. Làgàtà ló lè sọ yẹn náà. So chairman, nǹkan tẹ̀yìn sọ ni wípé tí bàbá bá ti sọ pé irọ́ ni o, kò sí nǹkan kan tán lè ṣe sí mọ́.
That's the end.
Kí wá ló mú àwọn èèyàn?
That's case closed.
Because grandmaster, me, I will still stand the ground that there is no evidence. In fact, voice note tí Làgàtà gbé jáde, kò sí nǹkan tó jọ wípé Gùrẹ́sì gbá bàbá létí ní voice note. Ṣèbẹ́ mi mo kọ́kọ́ play voice note yẹn. Ẹ jẹ́ mute yín.
Now the thing is this, let me tell
Ẹ ọ̀dọ̀ yín background yín pariwo, ẹjọ́ mi ti. Èmi mo kọ́kọ́ play voice note yẹn, mo dẹ̀ ṣì ní voice note yìí báyìí. Grandmaster yìí máa play voice note yẹn sí yín létí.
Àǹtí Àdùkẹ́, ṣé gbọ́ voice note yẹn dáadáa?
Ẹ máa wá yọ ibi tí Mo gbọ́ dáadáa, ṣèbí mi mo kọ́kọ́ gbé jáde.
Àǹtí Àdùkẹ́.
Ah, Yétí, ẹni sùúrù.
Let me greet Aduke. Give me one minute.
Grandmaster, ẹni sùúrù.
Let me greet. Let me greet.
Grandmaster àti Yétí.
Hold on. Let me.
Lagata have no intention to come and bring that voice note out.
Okay.
Number one. Number two, even that voice note that Lagata play.
Nínú voice note yẹn, ó sọ pé wọ́n na bàbá o, wọ́n na bàbá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Inú voice note yẹn, èmi gan mo send ẹ̀ sí àwọn Lagata tó fi wá play ẹ̀, tó ṣẹ̀ wá ń ṣe ẹ gbọ́ báwo ló ṣe ṣó pọnà bàbá, ṣé fídíò ni? Tó bá jẹ́ wípé èèyàn kàn fọwọ́ gbá chair pa, ẹ máa sọ pé 14 nìyẹn, àbí wọ́n kàn fọwọ́ gbá table pa, ẹ máa sọ pé 14 nìyẹn. Kí lẹ̀ ń sọ tẹ́ ẹ? You people should stop. Kí ló ṣàyìn public jẹ́ pé ẹ kàn fẹ́ decide láti change, manipulate nǹkan tí ò sí ńbẹ̀? Tó ok, Sister Yeti, tó bá jẹ́ pé table náà bá fọwọ́ gbá ńkọ́, ẹ máa sọ wípé ṣò bàbá ni wọ́n gbá létí. You people should stop all this thing. Èmi mo kọ́kọ́ play voice note yẹn. Lagata ò ní intention àti gbé jáde. Ìgbà táwọn èèyàn ṣe gag Lagata tipátipá tipátipá ló ṣẹ̀ṣẹ̀ tó wá. I was the one that send it to them. Wọn ò ní evidence, wọn ò ní video. Lagata gan kò ní voice note yẹn lọ́wọ́. They have to reach out to me before they could get that video audio and play it on their show. One minute tó máa bẹ̀rẹ̀ show yẹn náà reach out sí mi.
Baba, Ẹ ṣé, mo dúpẹ́.
Anyways, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ti gbọ́ yín. Mo ń gbọ́ yín, grandmaster.
Eléyìí ẹ ló lè mọ̀ Eléyìí
Lọ́dẹ. Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí máa gbà yọ sí Làgàtà kò ní expect
Tó mi ṣe ń
orí ẹ̀ tí ò pé yẹn. Ok, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ wípé.
Yétí Special, ó dàbí pé yín ṣì wà available. Yétí Special, ẹ hàn mute. Yétí Yétúndé Special, tó bá tiẹ̀ wá jẹ́ wípé tó bá tiẹ̀ wá jẹ́ wípé wọ́n bá fọ́ bàbá létí tòótọ́, Làgàtà dẹ̀ ti ní voice note yẹn láti 2024 nígbà tọ́rọ̀ Ah, God bless you.
Mo wà níbí báyìí. Kí ló dé tí ò gbé síta?
Kí ló dé tí ò ṣe rántí? Ó ṣe jẹ́gbà tèmi ṣẹ̀ṣẹ̀ fi voice note yẹn drag ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá rántí wípé wọ́n fọ́ bàbá létí inú audio yẹn. Kí ló dé tí ò ṣe corroborate àwọn grandmaster àti Ayamika nígbà tí wọ́n lọ sí Abuja saga? Ó ṣé ẹ rí?
Àdùkẹ́, Àdùkẹ́, mo tún gbọ́ pé ó níbi tí ó ti sọ pé òun máa fọ́ etí ẹ̀ ìṣojú àwọn ọmọ ẹ̀, ìṣojú àwọn ọmọ ẹ̀. Golden Sea.
Fine, ó wà nínú, ó wà ń bẹ̀, bọ̀ kò fọ́ bàbá létí. Mo lè bá yín fà.
Àǹtí Àdùkẹ́, tó bá jẹ́ pé voice note tí Apápá play ní àárọ̀ yìí ní ọ̀dọ̀
Èmi mo send ẹ̀ sápapá náà, ẹ bèrè lọ́wọ́ àpapá. Èmi mo send ẹ̀ sí sẹ̀lẹ̀sẹ̀lẹ̀ forward ẹ̀ sí.
tó bá jẹ́ pé voice note yẹn ni ní background yẹn, ní background yẹn, bàbá sọ wípé it was just like a few seconds, bàbá sọ pé ṣé ló jẹ́ kó wá gbá mi bẹ́ẹ̀ yẹn, you understand?
Ó yá, ẹ jẹ́ ká ṣé ká tún play.
Ẹ jẹ́ ká tún play.
Did not say like say that o. Uh-uh.
Ah, ẹ̀yin èèyàn.
I did not say Apapa said that. I said in the voice note.
Baba did not say. Let her play it again. Baba didn't say that.
And that is why I said let her play it again.
Baba said ṣé ẹ wá fẹ́ nà Baba said ẹ wá fẹ́ nà mí ni.
You don't have to come up. Don't be hot, sis.
That's what he said. Ṣé ẹ wá fẹ́ nà mí ni? Listen again.
God bless you, Precious.
Let us listen again. Let us listen again.
Precious, ẹ ní sùúrù. Yétúndé, ẹ ní sùúrù.
Let us listen again.
Grandmaster, gbogbo yín, ẹ ní sùúrù. Mi mọ wáyé tó jẹ́ wípé ẹ̀ ń believe Làgàtà against ẹni tó gbé voice note. Èmi gangan mo gbé voice, èmi gangan mo kọ́kọ́. In fact, ìjọ tí Àpàpà máa kọ́kọ́ play voice note yẹn, ọ̀dọ̀ Papariano ló ti kọ́kọ́ play ẹ̀. Tó tí Làgàtà tí Papariano ní ó yá, play it. Bí Àpàpà dẹ̀ ṣe play ẹ̀ tán, Àpàpàrano sọ nǹkan kan. Mùmí dẹ̀, I was the one that forwarded it to Àpàpà. Ọwọ́ mi ni voice note yẹn tí ó bá okay. Oh my God.
Àǹtí Àdùkẹ́, play ẹ̀, ẹ play ẹ̀.
Mistake tí mo ṣe, mistake tí mo ṣe ni wípé nígbà tí Arífá reach out sí mi pé kí n bá wọn send voice note yẹn pé àwọn fẹ́ analyse ẹ̀ ní show Làgàtà, mistake tí mo ṣe, mi ìbá ti má forward ẹ̀ sí wọn. Mo fẹ́ wo nǹkan tó fẹ́ wá gbé wá.
Ẹ̀yin gangan lẹni voice note yẹn lọ́wọ́.
Ṣe I was the one. Kí ló ẹ̀ ń bá mi pò? Ẹ béèrè lọ́wọ́ Àpàpà pé ta ló send voice note sí, ẹ béèrè lọ́wọ́ Sẹ̀lẹ̀ ta ló send voice note sáwọn.
Ẹ play ẹ̀, jẹ́ ká tún gbọ́.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ bẹ̀rẹ̀
Kí n mọ̀ bí etí ti ń dùn mí ni. Kí n gbọ́ bí etí ti ń dùn mí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan, ẹ jọ̀ọ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan.
Ẹ béèrè, ẹ béèrè.
Okay. Wọ́n ní pé bàbá fọ́ ẹ ẹ ẹ Gùrẹ́sì fọ́ bàbá létí inú mọ́tò. Ta ló wà nínú mọ́tò yẹn nígbà tí Gùrẹ́sì fọ́ bàbá létí? Tí wọ́n lè
Chairman wà ń bẹ̀, Àyàmínkà wà ń bẹ̀.
It's not possible for him to slap Baba. The chairman will not say anything. Ayamika will not say anything. Will not do anything to kò possible.
Kò tiẹ̀ kò tiẹ̀ possible kó gbá wọn létí ìṣojú àwọn èèyàn.
Don't say that. It's not possible.
Let's
Chairman wà níbí báyìí báyìí. Chairman, ṣó ṣẹlẹ̀?
Jerry Yétì Yétúndé, ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká torí wípé èmi náà mo I have something a lot about Guresi, but mi ò like kí n máa parọ́, mi kí n máa mi nítorí pé mi àti ẹ̀ ń jà, nǹkan tó ṣe kí wàá mú lé ẹ lọ́wọ́ wàhálà. See, let me tell you something.
Àǹtí Àdùkẹ́.
Okay, n ti gbọ́ yín.
Àǹtí Àdùkẹ́, ṣebí chairman wà níbí báyìí? Chairman, ẹ sà, ẹ kalẹ́ sà. Wọ́n lè wà nínú mọ́tò nígbà tó fọ́ bàbá létí. Ṣó ṣẹlẹ̀ sà?
Chairman o, ẹ ya èmi wá ní chairman, mo tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí chairman fẹ́ sọ. Tọ́rọ̀ chairman lálẹ́ yìí tó bá yàtọ̀ sí nǹkan tí chairman sọ in the past, ó máa yà wọ́n lẹ́nu pé máa gbé voice wọn jáde in the past. Chairman, ẹ yá chairman, ẹ yá, ẹ hàn mute, ẹ testify.
That's it.
Ṣé tòótọ́ kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò?
Wọ́n lè wà nínú mọ́tò sà.
Kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò?
Chairman ti sọ̀kalẹ̀.
Ẹ fẹ́ pa sugar daddy mi ni, sugar daddy mi tó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń kókò wá kí mi lálẹ́. On the norms, chairman sọ ní last year, wọ́n ní tòótọ́ ó fọ́ bàbá létí, but wọ́n kàn ṣe ní ṣe, it is like ọ̀rẹ́, like stop ẹ̀ náà, kí ló dé tó gbọ́rọ̀ tí like a mutual, like ọ̀rẹ́ àtọ̀rẹ́ kàn, like the way tí chairman ṣe put ẹ̀
Chairman, ẹ má sọ hello, ẹ má sọ hello ní comment section. Ẹ gòkè padà, wọ́n lè wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé voice ẹ̀hẹ́n, wọ́n ti padà dé.
Chairman sọ pé tòótọ́ ni.
Ẹ sà, ẹ kalẹ́ sà, wọ́n lè wà nínú mọ́tò pé bàbá pé Gùrẹ́sì fọ́ bàbá
Chairman sọ pé tòótọ́ ni. Àyàmínkà náà sọ pé tòótọ́ ni.
Mi ì mọ̀ kan Mi ì mọ̀ kan tó ṣẹlẹ̀, gbogbo button yẹn kàn disappear lórí fóònù mi, rí ibi tẹ mute
létí.
My muting mic yín, yes.
and unmute, I think.
Jẹ́ mute.
Ẹ má mute mọ́ àti Yétúndé Special ń béèrè question lọ́wọ́ yín náà.
Okay, before I answer, Yetunde Special, how are you?
Good evening, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta Pẹ̀lẹ́.
Ìjọ kan pẹ̀lú, sir.
Thank you so much. Let me first of all appreciate you, appreciate your support, appreciate your standing for the truth and standing for the right. I heard a lot of things. I heard a lot of your summation sorry, during the previous saga. Ká ṣáà máa ṣòtítọ́, ká dẹ̀ máa ṣòdodo. Òótọ́ ló máa lékè. That's what I know. So thank you for that on that one. Lórí ọ̀rọ̀ tẹ́ ń béèrè yìí, and this is what I will say. Wọ́n tún máa gbóhùn mi sílẹ̀ báyìí sí nítorí Ọlọ́run. Eh?
Bàbá mi, ẹ sòótọ́ yín on that face.
Ẹ sòótọ́. Ẹ sòótọ́, sir.
Now, the thing is this. Incidents méjì ló ṣẹlẹ̀. Incidents méjì. One in the residence níbi tí bàbá dé sí. Then another one lọ ṣe tàti lọ jẹ gbogbo mùdùnmùdùn ayé táwa ń padà. That one happened in the car. So two incidences ló ṣẹlẹ̀, and I want that to be on record. Two incidences. Na eléyìí tó ṣẹlẹ̀ ńlé, ṣe mọ̀ gbogbo wa jókòó, à ń sọ̀rọ̀, èmi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá, seeing bàbá for the first time, even though we've been talking on phone, so seeing him for the first time gives me opportunity to interview him one on one. Ọmọ nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi jókòó, bàbá Yínká, Gùrẹ́sì àtàwọn gentlemen kan tí mi ò mọ̀, àwọn náà jókòó. So we were just talking. Bàbá, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe mọ̀ this and this, and it's a lot. I got to a point, mo wá ní bàbá wa sọ̀rọ̀ nípa pé no, Gùrẹ́sì béèrè, ó gbé ọ̀rọ̀ kan jáde pé this case, kí ni kí wọ́n ṣe, pé wọ́n ní kí wọ́n lọ múlẹ̀, pé wọ́n máa ṣe DNA, èsì tó bá bá bọ̀ ń bẹ̀, bàbá ò gbọ́dọ̀ sọ síta, pé kí ni kí bàbá ṣe ń dá síta. Mo dẹ̀, bàbá, tẹ bá try ẹ̀ pẹ́rẹ́, tẹ lọ bá wọn mú ẹni ilẹ̀ tẹ́ wàá gbé síta, táwọn bá mú yín ní J4, ẹ má try ẹ o. That was my own advice to him. Ẹ wọn kì í sọ bẹ́ẹ̀ kọ́ kú síbẹ̀. Tẹ́ bá ṣe dí ọjọ́ ọmọ Mohbad ni, embrace him, ask him and love him. Tí ó bá ti ń ṣọmọ Mohbad, ó ní ìlọ́lọ́run ràn lọ́wọ́ dé o, but nothing stops you from still loving the guy, but let people know, let everybody know the truth. But pé o fẹ́ lọ múlẹ̀ kí nǹkan wá fẹ́ ṣẹnu dákẹ́, don't try it o. Tó bá lọ backfire, òkú tó fẹ́ sọ́njọ́ sí wọn á sọ o. So conversation yẹn ṣáà ń lọ. So èmi wá ní, bàbá kan, bàbá, wait, come, we be Yorùbá people, a ní ká lọ ró bọ̀bọ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀ tẹ̀lé ro? Just 7 days ló máa wà náà. Eléyìí tẹ̀ ń lọ kóòtù lẹ́nu, tẹ̀ ń lọ kóòtù lọ́la, ẹ ró bọ̀bọ̀ yìí náà, ká ti lé tọ̀. Bàbá náà said, ah, èmi mi ì lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So hearing that, cup kan dẹ̀ wà lọ́wọ́ àwọn red cup tẹ́ fi máa ń mu ọmọ tí àwọn red plastic cups yẹn. So Gùrẹ́sì wá gbé pé ó wá fẹ́ attend pé kóun jù lu bàbá pé, "Pásítọ̀ òṣìwò ẹ́ kó lọ ró ọmọ, ò lè ró oníwọ̀ pásítọ̀ wọ́n tó bá jẹ́ twosome ò lè ṣe." So ibi tí ọ̀rọ̀ twosome ti jáde nìyẹn. Ok, bí twosome ṣe jáde, kì í ṣe pé bàbá ṣe twosome lójú wa o, mm-mm.
It's like kí Guresi sọ pé ẹ kó wá lọ rú ọmọ ilé pásítọ̀ náà, ṣùgbọ́n o lè ṣe twosome. You know that kind of a statement. The pastor tí ò lè rú ọmọ tó lè ṣe twosome. That's how that statement came out, and he attempted to tí bá ju cup lù ẹ́, ó ní ò lè ṣe kó wá lọ rú ọmọ ilé pásítọ̀ ní, ṣùgbọ́n tó bá jẹ́ twosome, o lè ṣe. Bàbá tó ń ṣe ibi tí ọ̀rọ̀ twosome àti ọ̀rọ̀ cup attempt ibi tó ti wá nìyẹn. Everybody come dey laugh. So ní Yínká ti wá gbaná jẹ pé, "Ah, you want ram cup? Which kind of nonsense be that?" Kìnìkan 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 kan. So dẹ̀ pé Yínká àti àyà mi, Yínká àti Gùrẹ́sì, wọ́n dẹ̀ ń jà tẹ́lẹ̀. So ìbínú yẹn ni Yínká fi gbà ọ̀rọ̀ yẹn, "Ah, you want ram cup? Which kind of nonsense be that?" Dáadáa. Èmi kàn wọ́n tèmi tí ẹ̀ dá sí. That's your problem. Ẹ̀ bá lára yín cup. So ìyẹn ṣàlọ́ bẹ́ẹ̀ yẹn. So gbàtà wá jáde tí mo gbé wọn lọ fún dinner pé, "Bàbá, ó yá, ẹ jẹ́ ká jáde ká lọ fún dinner. Ìlú mi lẹ ti wá bá mi, mo dẹ̀ ní right láti host yín. Ó yẹ já jáde." Adẹ̀ gbogbo adẹ̀ jáde, a ṣe nǹkan tá a ní ṣe, a jẹ, a mu. So on our way coming back home, on our way going home, èmi drive, bàbá wà lẹ́gbẹ̀ẹ́ mi, Gùrẹ́sì, Yínká àti àlejò Gùrẹ́sì kan, ìyẹn náà wà lẹ́yìn. So àwọn mẹ́ta ló wà lẹ́yìn. So bá a ṣe ń lọ nìyẹn. Okay, so ibi tá a ṣáà ti ń drive, kí la sọ débi ọ̀rọ̀ yẹn náà? Ah, a ṣáà sọ̀rọ̀ kan lọ́nu mọ́tò. Ibẹ̀ lèmi ti pe Aries pé, Aries, kí bàbá. Èmi ò tẹ̀ pé Aries wà ní online. Wàláì, mi ò mọ̀ sọ pé mi kàn pé ah, kí bàbá o ṣe é lọ sí bàbá. Ìgbà yẹn mi àti Aries ṣì wà in good terms. So mo wọ́n dẹ̀ jọ kíra wọn. Mo dẹ̀, Gùrẹ́sì, ìwọ náà kí Aries náà. Ó ṣàṣọwọ́ pé òun kí òun ò kí wọ́n dẹ̀ pé òun àti Aries ń jà. So mo wá sọ pé, Gùrẹ́sì, èwo ní kó tiẹ̀ máa bá everybody jà nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Ṣàlóhùn kí ok, no problem. Èmi dẹ̀ gba fóònù mi padà. Aries, we'll talk later. Èmi ò mọ̀ pé Aries wà online. I never knew pé gbogbo nǹkan tó ń sọ yẹn, àwọn online ń gbọ́. I never knew. Okay, so mi ṣàmọ̀rọ̀ tá a ṣáà ń sọ lọ ṣá, bí ìgbárùn yẹn ṣe wá látẹ̀yìn nìyẹn. Para ìgbárùn ni o, kì í ṣe fọ́tí o. Ìgbárùn ni o, ẹ má change ẹ̀ sí fọ́tí o. Ìgbárùn látẹ̀yìn yẹn ṣáà ṣe bó ṣe wá ní èyí para. Gùrẹ́sì yìí máa gbá mi náà, ó tún ní mi ò láìkẹ́ yìí máa gbá mi gbọ́rùn jàre. So I will not take that to be pé ó fẹ́ pé tí ẹ̀ bá ń jà kó wá fọyọ̀ létí. No, it's not like pé èmi kémi àti African TV kájọ máa sọ̀rọ̀ kíkan láǹfọ̀rùn lẹ́yìn pé keep quiet jàre, you know that kind of a thing. That is the way me I will see it. Lómi lè rí differently, but for me, bí mi ṣe máa rí nìyẹn. Kì í ṣe pé ó ń nà
Pé wọ́n ṣeré.
It's not like bí African TV máa sọ̀rọ̀ pé ee dákẹ́jà kíkan láǹfọ̀rọ̀ àtẹ̀bí pé ẹ̀yìn lèmi jókòó sí. So the next thing tọwọ́ mi máa kan ẹ̀yìn, ọrùn ẹ̀ náà ló máa kan náà, because mi kò lè kan lẹ́yìn seat tí ó ti jókòó sórí seat. So the only, do you understand? So that is what happened. Those are the two events that happened.
Oh, sorry, mo fẹ́ clear nǹkan kan, chairman. Ṣé báwo ló ṣe kọ́kọ́ dórí TikTok gangan?
So Yetunde, does that answer you?
Chairman, báwo ló ṣe kọ́kọ́ dórí? Is it because Aries was streaming them live? Is that how he first got to TikTok?
Am I audible? Am I hearing something or somebody is hearing me?
Yeah, we can hear you, sir.
Ṣé ẹ gbóhùn mi ni? Hello?
Chairman, remember your life still dey on ground o. Which your life? Are you mad? Your life dey on ground.
Chairman, ẹ jọ̀ọ́, ẹ má ka comment section.
Tani ẹ náà?
Ẹ jọ̀ọ́, ẹ má ka comment section.
Yẹ́tì, Yẹ́tì, ṣé ẹ gbóhùn mi ni?
Mo ń gbọ́ mo ń gbọ́ yín, àǹtí Àdùkẹ́.
Can you hear me?
Mo ń gbọ́ yín, àǹtí Àdùkẹ́.
Na your own life go dey on ground.
Chairman, ẹ má wo comment section tí yín dáadáa.
Ẹ má wo comment section, ẹ jọ̀ọ́, ẹ má wo comment section, sir.
Nǹkan tí mo fẹ́ béèrè, chairman, ni pé ẹ lè ẹ kàn bẹ́ẹ̀ mi shed more light bí chairman ṣe ń gbọ́ mi.
Your life still dey on. Àwọn mi mọ your own life go dey on ground.
Kí n bá yín, ẹ jẹ́ n pa comment section fún yín kẹ́ bá lè concentrate.
No, no, everyone, it's my business with all of them.
No, ẹ jẹ́ n pa kẹ́ bá lè concentrate.
Don't come pẹ̀lú tí.
Èmi fẹ́ béèrè nǹkan kan náà.
Ẹ má da ẹ má da ẹ má da ẹ má da gẹ́ yẹn lóúnjọ.
So chairman o, chairman, ṣé Báwo ló ṣe dórí TikTok gangan lèmi kàn fẹ́ kẹ́ shed more light. Ẹ jọ̀ọ́, ẹ lè bá mi sọ part bíbẹ̀ yẹn. Ṣé nítorí Aries stream yín live òun ló jẹ́ kó dórí TikTok tí gbogbo èèyàn fi mọ̀ pé wà lọ́dọ̀?
Kò yé mi. Say that again.
How did you going to Abuja get to TikTok? Ṣé ẹ inform anybody kẹ́ tó lọ tẹ́lẹ̀, àbí báwo ló ṣe dórí TikTok? Báwo làwọn orí TikTok ṣe mọ̀? Ṣé wọ́n kọ́ mi ṣá?
No, ó gẹ́ nǹkan tí mò ń sọ ń sìn. Ìgbà tá à ń padà bọ̀ láti ibi tá a ti lọ ṣe dinner.
Ń gbọ́ yín.
Chairman, jẹ́ n dáhùn question.
Hello?
Chairman, jẹ́ n dáhùn question.
Okay, hello. Can you hear me?
Chairman, can you hear me?
Can you hear me?
Èmi ń gbọ́. Chairman, can you hear me?
Can you hear me? Can you hear me?
We can hear you now. Tell me.
Ẹ Àdùkẹ́, ṣé ìwọ gbàgbé pé ìgbà tí ọ̀rọ̀ ẹ jáde, ìgbà ẹni ọ̀rọ̀ ẹ mu pé wọ́n mu ẹmu Gùrẹ́sì sùn, all that came out at the same time.
Yeah,
So ìgbà yẹn ni gbogbo ẹ jáde bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ sọ fún chairman, let's be straight with the truth. Kò sí bí èmi àti chairman ṣe fẹ́ jẹ́ ọ̀rẹ́ tó, at your age, at my age, kí chairman wà nù mọ́tò kémi wà lẹ́yìn, kò sí nǹkan tó fẹ́ sọ tó máa fún ẹgbàárùn pátápátá. Ọmọ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Now, if you listen to what you said, chairman, tí bàbá Mohbad sọ, mo ti ní kó má máa gbá mi bẹ́ẹ̀ yẹn mọ́. Let's be very factual. Number one, tí bàbá yẹn fi lè sọ pé mo ti ní kó má máa gbá mi bẹ́ẹ̀ yẹn mọ́, ó mì pé first time tó ti gbá bàbá yẹn kọ́ nìyẹn. And anything tó máa mú mi fọwọ́ kan àgbàlagbà láàrin àwọn àlejò, ó mì pé àrífín yẹn ó ti wà ń bẹ̀ gan-an, tó jẹ́ pé Gùrẹ́sì ò ní lákàyè pé ó kí àwọn àlejò wà láàárín àwọn méjì, ká tẹ̀ sọ pé òun àti bàbá yẹn ń gbélé kan náà, pé wọ́n máa ń fò léra wọn, ọ̀rẹ́ ni wọ́n. Abuja lẹ́wà yìí, láàrin àwọn àlejò, láàrin àwọn justice fighters, ó wá fún àgbàlagbà nígbà àrùn látẹ̀yìn. Chairman, please be very critical in your analysing. Èmi àti ò lè jọ̀rẹ́ 100 years, èmi àti aristocrat ká wá pàdé ní London, ká wá wà ní mọ́tò, kí Crunchy Queen wá wà ń bẹ̀, kí Aries wá wà ń bẹ̀, kí wá ní.
Tí ṣọ̀pọ̀ ní level kan tí ìwọ àtèèyàn tọrọ yín máa wọra yín dé. But I understand what African TV said, that pé kò yẹ kẹ́ ẹ ṣe lójú ara àta. I understand that part. Do you understand? So ìwọ àtèèyàn kan, ẹ ti lè wọnú ara yín dé level kan tó yẹ pé ẹ kàn máa tọ́sí pé a máa ń pè ní tọ́sí pé ẹ̀hẹ́n, tẹ́ bá mọ̀ nǹkan tó ń pè ní tọ́sí pé ẹ̀hẹ́n, you can be tọ́sí pé ẹ̀hẹ́n. So he may not, bóyá àwọn náà ń ṣe bẹ́ẹ̀ fóun náà, you may not know, but pé tẹ́ bá ṣe sára ta yẹn, wọ́n ní aráalé ló máa mọ̀ láwòdì.
Wèrè lára ta máa pè é, okay? And the baba that it happened to, baba has never come out to say nǹkan báyìí ń ṣẹlẹ̀ sóhun. Ó ní kò rí bẹ́ẹ̀. So that's to tell you pé it's nothing to both of them, so we should not cry over a spill milk. In my own humble opinion.
Bóyá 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 bọ́dẹ̀ ṣe ń ṣọ̀rẹ́, bóyá gbàjú náà fi ń ṣọ̀rẹ́ tiwọn, so.
Bóyá bó ṣe ń ṣe tiwọn nìyẹn, so we not I don't think we should cry.
Bóyá gbàjú náà fi ń ṣe lọ́ fi ń ṣọ̀rẹ́ tiwọn.
I don't think we should cry over a spill milk. I don't think so. Tí ó bá tó bá dábàá lọ́rùn.
At least Baba is not saying anything.
It's not a hand, so who allow the public to now be saying
He is out saying something. That is how we should not cry more than the bereaved.
So that's the way I see it. That's the way I see it.
But kama, but we might not cry, Esther, we might not cry more than the bereaved, but we should not shun the fact that something is happening.
That's the way I see it.
He's eating that man, but we cannot cry more than the bereaved.
Ẹ alára lára ọ̀rọ̀ òun èwo
Chairman àti Yétúndé Chairman àti Chairman àti Yétúndé, ṣe níbi tẹ́ ẹ̀ ń gbọ́rọ̀ yìí lọ.
Àǹtí Àdùkẹ́, ẹjọ́ torí tọ́lọ̀, ẹjọ́ torí tọ́lọ̀, ẹjọ́ torí tọ́lọ̀.
Yeah, Yétúndé has said the right thing. More than one instance, more than one incident. Now, the incident of níṣojú àwọn ọmọ ẹ̀ máa fún ẹ̀ 40. Then there is the incident that the wife mentioned. Now, ṣẹ́rí, tẹ bá sọ pé bàbá yìí ò complain, ó ń dùn mí, ó ń ká mi lára pé ẹ fẹ́ kó dàbẹ́ pé mo ń defend Joseph Aloba, but I must tell the truth. Wọn ò bí ìyá láyà anybody kò sọ fún èmi Lárí ọmọ mọ́díà níṣojú ìyàwó mi, níṣojú àwọn ọmọ mi, kò máa fọ́ mi fọ́tí. Àrífín yẹn, irú ẹ̀ ò lè wáyé. 100 million billion gazillion billion bóun kó wọ uniform major general, ó wá jẹ́ ọ̀rẹ́.
Africa TV.
No, hold on, hold on.
Africa TV.
I'm driving my point.
Let me give
No, hold on. I'm driving my point. Don't interrupt.
Go on, go on, go on, go on, go on, go on.
Yeah. Now we have this incident, number three àbí number one ní kí n pè ní. Níṣojú ìyàwó ẹ̀ máa fún ẹ 40. Sorry o, chairman, wọn ò bí mi dá pé we are friends, ẹ̀ máa tiẹ̀ kí n sọ pé mo máa fún ẹ 40 níṣojú ìyàwó ẹ̀, níṣojú àwọn ọmọ ẹ̀. Àrùn ìfín rádaràda, number one. Then you go back to the Abuja incident. Mo ti ní kó má máa gbá mi bẹ́ẹ̀ yẹn mọ́. Now you guys are saying pé ẹ bàbá yẹn ò complain. Ẹ ọ̀rọ̀ yín ti fẹ́ dàbí Gàmbàrí pa Fúlàní, ó di sábàsábà bí kí ló ń pè ó ní ibi tẹ́ ń bọ̀rọ̀ yìí lọ.
Ẹlẹ́jọ̀nú.
Ẹ́
Gàmbàrí pa Fúlàní ẹlẹ́jọ̀nú.
Ẹ bẹ́ẹ̀, eléyìí ó wá jẹ́ Gàmbàrí àti Fúlàní tó jẹ́ pé àmọ́ bí tí wọ́n ti kóra wọn. Àwa dẹ̀ ń gbèjà Fúlàní pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Fúlàní, pé ká bá wádìí nǹkan tó ṣe. Irú ẹ̀ tó wá ń ṣẹlẹ̀ sí Fúlàní. This man has a son in the mortuary that was bullied to death. Now, the circumstances surrounding the death of Mo has to do with cultism, suspicion or allegedly, has to do with cultism, has to do with police inefficiency, police cover up, has to do with political undertone, has to do with kí là ń pè àwọn ìjòyè, traditional rulership. Now, let's put all this into consideration. Do you expect Joseph Aloba, like an abused woman tó wà in abusive relationship, marriage, whatever you call it, kó kọ̀ jáde bẹ́ẹ̀ pé, "Ah, boyfriend mi nà mí o, boyfriend mi ṣe gbá o"? They have a tendency to cover up for the abuser. They always cover up for the abuser.
But But African TV, Africa, let me let's dialogue.
No. Yes.
Let's dialogue.
Yeah.
Now I get your point and I get where you are coming from. Okay. Ọ̀rẹ́ mi tajọ lọ JSS 1, JSS 2, tajọ ń jókòó sórí bench. A pàdé ní few weeks ago. Normally ngbà tá wà school, mo máa ń sọ̀ǹgọ̀ orí ẹ̀ gbà tá wà school. So gbàtà tá tún pàdé few weeks ago after a long year tá à ń ṣeré, mo ní, "Ah, ẹ̀yin guys, mo ṣe máa ń sọ̀ǹgọ̀ ọ̀bọ̀ yìí rèé o." Mo kàn test ẹ̀ lásán, ọ̀bọ̀ yìí change ẹ̀ fún mi ní straight.
Ó change, ó wojú mi báyìí, ó ní, "Don't try that thing with me again." Ó change ẹ̀ fún mi. Ah, mo ní, "Sorry, má bínú, má bínú. Ah, mo rò bá ń ṣeré ni." Mo dẹ̀ bẹ́ẹ̀. Do you understand? So I get your point, but ẹni tí nǹkan yìí ń ṣẹlẹ̀ sí, tí every public ń wò pé ah, nǹkan tí ò dá ni, nǹkan tí ò dá ni, tẹ́ni yìí dẹ̀ ń sọ pé tí ò tiẹ̀ kọ́kọ́ ó nà pé ó ṣẹlẹ̀ sóhun ńkọ́. He didn't even own up ó ṣẹlẹ̀ sóhun.
Ó jẹ́ kí n land. Sórí mistake tó ń ṣe, chairman, mistake tó ń ṣe nìyẹn.
You know?
Calm down, calm down. Look at the scenarios I gave you. Tó bá jẹ́ pé gùrẹ́gùrẹ́ is a cultist planted to monitor this man, tó bá jẹ́ pé àwọn political thugs were involved, tó bá jẹ́ pé àwọn bad police were involved, tí bàbá yẹn ò lè sọ pé òun rí ẹ̀jẹ̀, tí bàbá yẹn, no, ẹ má jẹ́ ń dá sọ̀rọ̀ yìí, mo ti ẹ ti jẹ́ rántí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń defend bàbá wèrè yìí, mi ò sọ̀rọ̀ mọ́, ẹ continue, because you're taking me back to those days when I started defending him.
This is why I said I literally don't want to defend it, but because I felt like we are crying more than the bereaved. The person that is stuff that clearly stuff is being done to said nǹkan kò ṣe òun. If he come out today and say nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló fi ń ṣe òun o, ìyà báyìí ló fi ń jẹ òun, people will fight for him now.
That's when he can talk. But now, okay,
He's not a toddler now. Bàbá
Tó bá
tẹ́ bá
tó wọnú account ẹ̀.
sọ̀rọ̀ ẹ o, ẹ̀yin people, ẹ calm down. Tó bá sọ̀rọ̀, Mohbad sọ̀rọ̀, ikú ló gbẹ̀yìn ẹ̀. Mohbad sọ̀rọ̀, ikú ló gbẹ̀yìn ẹ̀.
At least kó tiẹ̀ sì sọ̀rọ̀ náà. Ẹ̀sà, at least kó tiẹ̀ sì sọ̀rọ̀ náà, kó tiẹ̀ ṣẹ́jú. He's a grown ass adult, sir. Nígbà tí owó wọnú account ẹ̀, ó mọ̀ pé owó wọnú account òun.
Yetunde, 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 try to understand what African TV is saying.
Sir.
Try to understand what African TV is saying. Mohbad sọ̀rọ̀, kí ló gbẹ̀yìn ẹ̀? Ó yẹ kó yí ẹ. You understand? I get you, African TV lóòótọ́, but ìṣòro ẹ̀kú ni ó ti dààmú mọ́ra báyìí o.
Wọ́n lọ fọ́yàn Yetunde, sorry o, I don't know your age, Yetunde, but níṣojú ọkọ ẹ, kémi sọ pé màá fọ́ etí ẹ̀. Ó mọ̀ pé ìgboyà nǹkan kan ló ń gùn mí. Mo ti ní level of audacity, of impunity. Mo ti ní nǹkan lọ́wọ́, mo ti gun orí ẹ̀ tó jẹ́ pé I can say that without regard to your children, to your husband. It means I have dominion, control over you. Kàtẹ́ your husband kúrò ìṣojú bàbá ẹ̀, kìíní máa fọ́ etí ẹ̀. You have to see the underlying factors.
Bó la ṣe wá fẹ́ gbèjẹ́ ẹ̀ báyìí torí Ọlọ́run?
Ẹ bá ṣe máa gbèjẹ́ ni pé ṣe rírú àwọn expose tó ń jáde yìí, ká ní mo wà lára àwọn critical thinkers wọn ni, màá ti charge wèrè yẹn sí court already for assault from Abuja to threatening in front of the wife and children. Tí n bá wà lára àwọn critical thinkers o, tẹ bá dẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin critical wèrè, ẹ gbèjà bàbá yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No, tán bá ń gbọ́ mi o, ẹ gbèjà bàbá yín.
No, African TV, African TV, African TV. This is what I think can be done. Tẹ́ bá ní ẹ fẹ́ sue nǹkan kan, bàbá lè dá case yẹn rú. Tí bàbá débẹ̀ tó bá ní nothing like that happen, or àwọn jọ ń ṣeré ni, ṣé àwọn kò ti dá case yẹn rú?
Á
Ọmọ, máa gbọ́,
But on
dáa fún yín
máa gbọ́, máa gbọ́.
the other hand,
No, ẹ calm down, ẹ calm down. Jẹ́ ń já ẹ sí, ẹ jẹ́ ń já ẹ sí.
The only thing tẹ́ lè fi win ní case yìí ni kẹ́ ní fídíò because Baba will stand against you people anywhere that is a lie.
Tí No, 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 hold on, my dear. I have an answer for I have the answer for the chairman. Chairman, sórí scenario tó lay down, òun gangan ló ṣe Mohbad. Gbà tí Mohbad sọ̀rọ̀, tí wọ́n ní pé kó wá fún petition, gbà tí Naira Marley dúró tán tí kò lọ, ẹ ṣe náà ẹ Lẹ́gùṣì, sorry, ẹ Sam Larry wèrè yẹn. Ìgbà tí Mohbad sọ̀rọ̀ tó petition, tí wọ́n wá gbé, tí Sam Larry náà wá lọ, tó wá ń claim pé Mohbad ò wá, ṣùgbọ́n kò wà lára nǹkan tó ń ká wa lára ta fi ń jà fún Mohbad. Tí bàbá yẹn No, I'm giving you example of how.
But Mohbad yàtọ̀ sí bàbá náà. Ẹ jẹ́ concentrate lórí Mohbad, ẹ jẹ́ àfi bàbá lẹ̀.
Listen, no, Analogy.
Complain now. Kò sáà complain.
Example ni chairman sọ nǹkan kan, ó ní nǹkan tí chairman sọ tí mo dẹ̀ fẹ́ fún lẹ́sìn pé tí bàbá bá dàrú ńkọ́, tọ́wọ́n critical thinkers bá follow up legal action of assault, threatening on Gùrẹ́gùrẹ́, tán dẹ̀ gbé dé court. Ṣẹ́rí number one, tó bá jẹ́ Gùrẹ́gùrẹ́ is a plant, kíní ẹ̀ máa kọ́kọ́ break relationship wọn pé ah ah, ẹ wà ń bí on critical thinkers ẹ̀ gbé mi lọ court náà tí bàbá bá dé court.
Ẹ jọ, ṣé yẹn ní nǹkan tó pa Mohbad àbí kí ni?
Máa jẹ́ nǹkan tó pa Mohbad pọ̀.
Oh my God.
Nǹkan Adùkẹ́, ṣé ó dìgbà tán bá pa bàbá Mohbad ká tó wá nǹkan tó pa Mohbad? Kí lẹ wí?
Àbí? Exactly. African TV, ẹni tí nǹkan ṣe o kò disturb everybody na so wá.
Hello, ṣé Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ dúró náà, ẹ dúró náà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ dúró, ẹ dúró, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, pé ẹni tí nǹkan ń ṣe kò ké, ẹ ṣèbó náà ló lọmọ tí ò ké, ẹ jẹ́ kí gbogbo akógbá wọlé dẹ̀ ṣèbó náà ló lọmọ tí ò ké.
Ẹ ẹ̀yin lè kẹ́ dákẹ́, kẹ́ fi ọ̀rọ̀ yẹn lẹ̀ because
Ẹ jẹ́ kí gbogbo akógbá wọlé dẹ̀.
Ẹ fi bàbá yẹn sílẹ̀ jàre, kò ń ẹ wò ó.
Lagata has a game. Lagata has a game. You guys should study this game. Lagata was being dragged, exposed.
Lagata ń bínú sí Gùrẹ́sì nítorí wípé Gùrẹ́sì wọ́n throw under the bus.
No, ẹ dúró Aduke, calm down.
Yetunde, they were together when they are bí di tí gbogbo kìíní yìí ṣẹlẹ̀.
Lagata was being exposed. Lagata was being exposed. Kò fẹ́ kó expose òun wọn, ó dẹ̀ shift topic. Ó ti shift topic. Àsọ̀rọ̀ máa sí mọ́. Àsọ̀rọ̀ máa sí mọ́. Àsọ̀rọ̀ gbogbo wickedness of Lagata. Ó ti dọ̀rọ̀ ìfọ́tí reset. Ẹ máa wo boy play game yìí. Ẹ now. Exactly. These people are not just like you and I. Àwa là ń play catch up. À ń play catch up from day one.
Wàhálà o.
Play catch up.
Africa TV, please, I have a question for you, sir. And this is the question. With the way, let's say like, when you were like 100% involved with the case, you understand? I wouldn't have asked you the question, but now, like, let me just like, the question is with the way this case, this case they go, how you think say this case go end? I mean, like Mohbad's case go end.
This don end tètè.
Ẹ jẹ́ ń dá lóhùn, ẹ jẹ́ ń dá lóhùn, lẹ́mi ẹ jẹ́ ń dá lóhùn, I go ahead. Hey, kí ló rin yẹn o? The matter for hand, if you ask me, na who I go ask? Ṣe ta ló mọ orin yẹn bá mi parí ẹ̀? Na who I go tell àbí who I go ask? How me go know how e go end? I don't know, you don't know. We are all doing what we think is right. But if you ask me, what is humanly possible from us? What can we do to help Mohbad? I have considered five different ways that me, myself, my foundation, my friends, and associates that we can help Mohbad. The latest one on the list, latest one as of this week, Find My C. Revive My C to come out with his evidence. That's number one. That's, let me say that will be the number five because it's new idea. Now, the way forward, Mohbad started awareness with his petition. That petition has not been dealt with. We need to wake it up, investigate, bring everybody to the table, everybody that Mohbad mentioned. Am I interrupt? I'm trying to give this lady five beautiful ideas on how to end this case. So we need to get back. Wọ́n ní bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. If we can't see clearly what killed Mohbad, we need to go back to where Mohbad threat to his life, demise started. And that for me is the petition. Petition of Mohbad, bring Sam Larry, Naira Marley, ṣé Egele Abele lórúkọ bọ̀bọ̀ tó wà ní petition yẹn, investigate the others, investigate every party and every police officer that neglected that petition, because shortly after that, the boy was killed.
Now, that's step two. Step three, prepare for a fiat. They are taking to the court the nurse and spending. We, the people, are not satisfied with the evidence that they are taking to court. If we, the people, arm ourselves with the law and the resources, when they carry this kangaroo to trial, we should be able to beat them with a fiat and do an independent prosecution of this case. The step three. Step four, go to that police station where Joseph Aloba took the body that night, petition all the officers, get investigation on what was said that night, and deal with that scenario from arriving the police station to leaving the police station, request for the, what do you call it, certificate of death or whatever, police report. Deal with that legally, and then go into the house and get everybody that was around Mohbad petitioned. Petition everybody, Wunmi, Darosha, Adura, get them into an independent investigation where we can corroborate their stories to see the missing link. Somebody always cracks. Somebody will crack if we did this job professionally. Now, why are we left with this headache? Because some people believe police has been compromised. So if you believe police has been compromised, then you need to find a way to get the police to work for you. So those are my five ideas on how to get to the bottom of what killed Mohbad. And also cry, cry, cry for people to come out with evidence. Somebody out there, somebody out there knows the truth. Not even somebody, somebody's, somebody, some people know the truth, and one of them will crack. That's my own idea. And don't beat me for thinking out loud. Thank you.
No.
Background ń pariwo, why tí background ń pa ah?
He has a fan. He has a fan. He explained that time that he has a fan that that works like efficiently.
Mi ì tí gbóhùn Precious. I don't hear her voice.
Ah.
Okay, mo ti gbóhùn wọn báyìí. See, Sister Yetunde o, let's say something here. Ẹ jẹ́ ká gbàgbé, people are no more interested in J for him. 'Cause if somebody like African TV,
Someone like me.
Báwo ni
If somebody like African TV, e dey among those people wey go sit for one platform, dey discuss about Guresi gba baba létí, then justice don finish. Seriously speaking, that Guresi gba baba létí is a child play. Eré ọmọdé ni. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ̀yin tẹ́ lóye. People that are intellectual. Ṣẹ́rí, Guresi fọ́ bàbá létí is the job of àwọn ọmọdé inú J4M.
Auntie Aduke, ṣẹ́rí nǹkan kan tí mo máa ń sọ ni pé mo dẹ̀ ṣe máa dúró lórí òtítọ́ ò ní kò ní ọ̀nà méjì. We might not be interested in their case.
Ẹ wo, ẹ má bá mi sọ, mi ì fẹ́ gbọ́ títọ́ kankan bí Guresi gba bàbá létí.
Ó gbá bàbá yẹn, but àwa interested nínú gbogbo
That is not what pa Mohbad. I don't care about that. Nǹkan tó pa Mohbad, I'm not interested. Mohbad ló kú.
Àǹtí Aduke, ó gbá bàbá yẹn, ó nà bàbá yẹn, but àwa
Kò sí bàbá Mohbad justice. Mr. Yetunde, mi ì fẹ́, I don't want to hear that matter again. Mi tiẹ̀ fẹ́ sọ mọ́ gan platform.
Àti pé Làgàtà tó mú wá tó mọ̀rọ̀ yẹn bọ́ síta, ó yẹ ká fún bọ́dà yẹn ní kù.
Ẹ wo, mi tiẹ̀ fẹ́, I'm not even going to blame Lagata.
Because literally, kí ló dé tó fi gbé ọ̀rọ̀ yẹn wá síta níbi tí wọ́n ṣẹ̀ṣẹ̀
See, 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 Sister Yetunde, I am not blaming Lagata. Àwọn public ní idiot àti fool. I am saying it to public's face. Àyìn public lẹ́gọ̀.
Kí ló dé torí Ọlọ́run àti wá kàn aláàbò.
Reason tí mo ṣe ní ẹgọ̀ ni wípé you people are not concentrating. Ẹ like caricature, ẹ like afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ẹ like nǹkan tó ṣáà máa trend. That is what you people love. If not, I'm not expecting people like African TV, àwọn, imagine àwọn intellectual people that can do something better. Ẹ wá ń discuss it. Ó sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, ó sọ wípé wá kíní kan, ó fọ́ létí, sound yẹn wà. What is that rubbish? Gbogbo rubbish yẹn.
Auntie Aduke, My own thinking is this. I think
Sister Yetunde, ẹ má sọ̀rọ̀ Gùrẹ́sì fọ́ bàbá létí létí
mi ò sọ mi sọ̀rọ̀ gùrẹ́sì fọ́ bàbá létí mọ́ wà láì. Mi ò sọ̀rọ̀ gùrẹ́sì fọ́ bàbá létí mọ́. I'm thinking like the host, All of una in the host, ẹ mọ bẹ ṣe máa wrap up case yìí. Let me just put it like that, because this case has kept people busy. People to talk about.
No, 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 no. Ẹ má sọ pé gbogbo ẹ̀yin host, Sister Yetunde special.
Àwọn host mi, àwọn host.
Sister Yetunde, ẹ jẹ́ n sọ kankan. Tí èmi kínkínní yìí tí mo bá jáde, tí bá ń try láti direct àwọn host àtàwọn public síbi, ẹ jẹ́ ká let's find Maisi. Let's even leave Lagata alone. Let's leave Guresi alone. Let's look for Maisi in a very respectful.
Ta ló ń jẹ́ Maisi?
Ta ni Maisi yẹn gan náà?
Ẹ wá lọ sí social media.
Ta ni Maisi now?
Ẹ wá lọ sí social media.
Ta ni Maisi?
Ẹ jẹ́ n land lórí story yìí.
Ẹ lọ wo interview a Very Dark Man, ẹ máa rí èèyàn tó ń jẹ́ Maisi ń bẹ̀. Ẹ lọ wo
Ẹ tẹ̀ sí Google pé "Who is Maisi in G for MMR?" Ẹ̀yin náà ẹ lọ máa ṣe research. Mi ní I will do the ẹjọ́, I will do the everything, no. Ṣẹ́rí, let's leave Guresi gbá bàbá létí alone. Let's leave Lagata alone. Let's go to what kpai Mohbad. What kpai Mohbad in Lagata story and in the whole Lagata scenario? What is important there is the Maisi part. And people did not want to talk about it. If somebody like Papariano did not want to talk about that game, Justice for Mohbad ti tán. Okay, Papariano nìkan kọ́ ló wà ní Justice for Mohbad. Àwọn big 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 platform tó kù nǹkan. Why are they not looking for Maisi? We can look for Maisi respectfully without dragging.
Bukky Jesse is not even coming outside again.
We can even drag Maisi that will make him come out. There is a way we can do this thing that this person will come out. We are not focusing on what kpai Mohbad anymore. What we focus on, shenanigans. Yeah. Ìgbà tí mo fi ń play voice note Maisi yẹn léra wọn léra wọn, people are not interested. But the moment the voice note of Guresi gbá bàbá létí jáde, gbogbo wọn dà lọ bí orí burúkú. Wọ́n wá ń ṣe bí ìwèrè kiri àdúgbò. Wọ́n wá ń fà yẹn lọ, wọ́n fà á lọ́tún. So, Sister Yetunde, where is the justice here? Ṣé gbogbo Guresi gbá bàbá létí àti shenanigans yẹn òun ló máa lead sí what kpai Mohbad?
Ẹ because torí pé ó jẹ́ torí pé ó jẹ́ ọ̀rọ̀ Lagata ní this time around now.
Like you rightly said, like you rightly said Kí ni Wọ́n gbá lé, wọ́n bá bàbá létí, wọ́n bàbá yẹn létí.
Bí a máa sọ ẹni sọ̀rọ̀, ẹjọ́ má bínú, ẹjọ́ mo ní.
Bí yẹn ní ṣe pẹ̀lú justice?
Ẹ wò kọ, ẹ wò kọ, ẹ wò, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, torí pé ó sọ̀rọ̀ Gùrẹ́sì, ó sọ̀rọ̀ Làgàtà ni now. Tó bá ní pé bóyá pé anybody ò sọ̀rọ̀ nípa justice for Mohbad mọ́, wọ́n sọ̀rọ̀ nípa justice for Mohbad mọ́ for like 3 or 4 weeks now. It started with ìgbà tí ọmọ wèrè yẹn jáde pẹ̀lú tó jáde sí chairman, then another case tí ò wá related sí the following week. Ẹ notice pé the pattern is wọ́n máa kọ̀ wá nǹkan síta. Nobody is literally talking about nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé pẹ̀lú bọ̀bọ̀ yẹn mọ́. Nobody is talking about it. When was the last time platform kan ti ṣí tó sọ wípé àwọn 15 wà nínú ilé? Nobody is talking. Ìjọ wọn lọ ti gbé ìyá Mohbad ṣe pé ọlọ́sì tó ẹ mọ̀ pé ẹ mọ̀ sáà tèmi lórí wọn mi. Ìjọ wọn lọ ti gbé ìyá Mohbad ṣe pé àbí lọ ti gbé àdúrà ṣe pé? When was the last time that one happened? Wọn lọ ti sọ̀rọ̀ coroner inquest, wọ́n ti sọ̀rọ̀ 70 million, wọ́n ti sọ̀rọ̀ anything.
Gbogbo àwọn yẹn ti lọ́nlẹ̀.
So everybody is just like wọ́n kàn Everybody is just like wọ́n kàn ti sọ justice for Mohbad, wọ́n kàn ti sọ platform yẹn di ibi tí everybody ó ti di ẹ káàárọ̀, ẹ káàárọ̀ níbi bíbá yìí o.
Oníkálukú dẹ̀ ọ̀rọ̀ máa sọ lóṣooṣù.
Ẹ kílẹ̀ sọ pé ó ṣẹlẹ̀ náà? Làgàtà sọ wípé ẹ Gùrẹ́sì sọ wípé. It's just keeping people busy now, keeping people sane without talking about justice now. Ẹ máa rí sọ pé when we are not talking about justice, like, when everything is round up or anything, TikTok máa dá because people literally don't know where to start from again. What do they want to start talking about?
The thing now is Host, the thing now is host tí ó bá ti ní content tó ń ṣe tẹ́lẹ̀ tí ẹ ti bá
Wọn lọ ti fẹ́ mú. Ẹ̀hẹ́, kí ló fẹ́ sọ? Kò sí ìwà tó fẹ́ sọ now. So wọ́n kàn máa mú ẹnìkan nísìnyí ẹjọ́ mẹ́ta yìí, anti justice máa pọ̀ burúkú burúkú. Wọ́n kàn máa mú ibi tẹ́nìkan ti sọ kinní kan, tẹ́nìkan ti sọ kinní kan. After the chairman's case with that stupid dirty girl, it was Supreme Iron, it was Aries kẹ Aries anti justice ní olóṣè kinní kan. It was just one. People have stop talking about it. They have stopped talking about that particular boy. Ẹsùn máa wọ ní ìsìn máa tóbi next week ní ìsìn báyìí ní ìsìn wọ́n máa drag rẹ̀ sí work for another 2 weeks now. After another 2 weeks, then they will start dragging someone else.
And people need to stop. Nítorí àwọn ṣe ń sọ pé tí àwọn African TV yìí bá ń jókòó síbi tó ti ń ṣe Gùrẹ́sì kan bàbá létí.
Fún àwọn aristocrats, Everybody kẹ́ máa discuss pé wọ́n gbá bàbá létí.
That is tí àwọn aristocrat tó bá ń discuss Gùrẹ́sì fún bàbá létí, is that not rubbish?
Wọ́n gbá bàbá létí.
Èmi tí mo jọ́mọdé yìí, mi lè bá yín jókòó síbi tí wọ́n ti ń ṣe. Mo máa change topic yẹn.
Àdùkẹ́.
I go change am back to what kpai Mohbad. Ṣé Gùrẹ́sì
You people are
Àdùkẹ́, hold on.
fọ́ bàbá létí ló pa Mohbad ni?
not talking about you people literally it is distasteful.
People should leave bàbá alone.
When you put it like this, it is distasteful.
Ẹ fi bàbá yẹn sílẹ̀. Ẹ jẹ́ kó máa fọ́ létí lọ.
Kò kí ṣọmọ bàbá ò kì í ṣọmọ kékeré náà.
Tí fọtí bá dùn, ó máa sọ̀rọ̀. Ó ṣì ń
Ṣé mi ò wá
Kò ń ṣọmọ kékeré.
better ni. Ẹ dẹ̀ filẹ̀. Ẹ fi bàbá yẹn.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Àdùkẹ́.
Ṣé bàbá ló pa Mohbad ni?
Àdùkẹ́, ṣé ń gbọ́ mi? Yes or no?
No, Adùkẹ́, wọ́n ti fẹ́ sọ di
Agbọ́yìn sà.
Mo gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
ó ti fẹ́ kò ní justice ó ti fẹ́ kò ní justice for Mohbad, ó ti fẹ́ di justice for Aloba.
Chairman, chairman, hold on. Ah, chairman,
Ẹ ah, when was the last time?
chairman, calm down.
When was the last time lọ sọ pé ah kọ́ ṣe rally? When was the last time lọ sọ pé ah kọ́ ṣe kinní kan? When was the last time lọ sọ pé ah kọ́ ṣe protest? It's literally ó ti ń kúrò lọ́kàn àwọn èèyàn ìzàbẹ́ nípa àwọn èèyàn kan ti ń gbà fọlọ́n pé ẹ jẹ́ ká já nǹkan tó kù.
Kò kúrò o. Ẹ̀yin lẹ́rù pé ó kúrò lọ́kàn Kò kúrò.
Ṣé mo lè sọ̀rọ̀ sí? Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
People are still talking about Mohbad till tomorrow. Anything tí bá anytime tí bá ti wà lórí
Yetunde, you're repeating the same thing now.
People are still talking about Mohbad.
Ṣé mo lè sọ̀rọ̀?
Kò sí nǹkan tó fi people are still even talking about. Wọ́n máa fi ṣe illustration gan. Tóun èèyàn bá ti gbà mí, máa wà lórí net báyìí, máa kọ́ máa stroll lọ ni, máa stroll lọ, máa stroll, máa gbá. All of a sudden bá ti sọ̀rọ̀ pé ah bí Mohbad.
Precious, Precious.
No, serious, mo ń sọ̀rọ̀ tọ́ fún yín, wọ́n àwọn èèyàn sì sọ as in people that are not even into it, into this our this nǹkan, wọ́n sì ń sọ. So don't say ọ̀rọ̀ tìgbà wọn ò tí ì gbàgbé anything. Àwa la kàn ń jà ní, àwa la
Can I
Bóyá Africa TV, ẹ sọ̀rọ̀.
kàn ń bára wa jà ní.
Ah, ẹ̀yin people yẹn burú o. Anyhow, this is what I'm going to say to you. Sherry, the assertion pé àwọn èèyàn ganu sọ̀rọ̀ ìfọ́tí bàbá pé ó mean pé justice ti tán. Take that out of your mind, torí tó bá rántí ìgbà tí mo wọ platform yìí, one of my very first statement was about my C tó sọ fún mi pé ó dá ẹ lóhùn. People like me, we are focused on getting justice for Mohbad. Mo personally, ó dà pé Àdùkẹ́ náà àbí ẹnìkan ló ṣà send the info my sis mi tí mo dẹ̀ follow up, mo dẹ̀ fún report lẹ́ni pé kò reply mi, tó dẹ̀ ló reply ẹ̀. Now you as a host, you have your platform, you continue to push your own narrative. That does not stop other people from getting sidetracked. Ṣe rí nínú side attraction tó ń ṣẹlẹ̀ láti máa mọ seriousness àwọn ẹlòmíì. Life is about season. Àsìkò òjò, àsìkò òrùn, àsìkò ọyẹ́. Àsìkò tá a wà yìí ń sìn, it calls for identifying the seriousness of people. Gbogbo wọn tá jíjọ bẹ̀rẹ̀, ibo ni EOD wà? Àmúyẹ wọn tán ti drop off, àwọn míì dẹ̀ máa drop. Kó ń ṣe gbogbo wa tá jíjọ bẹ̀rẹ̀ eré la máa parí ẹ̀. Ibo ni bọ́ọ̀kù wà? Ó ti lé ayé lẹ̀. So you, Aduke, you brought the story out about my C. I remember spending 7 hours on your platform that day tí ìwọ sẹ̀lẹ̀ gbogbo ata analyse Lagata. Do you not see what you have done? That you have given people like us the strength to continue. But yes, ọ̀wọ́n tá mú ní spies. The truth is now coming out that they were spies. They were wicked, the Lagatas, the Gureses. So confirmation, reaffirmation period la wà. That does not mean pé justice ti tán. Àsìkò ní gbogbo nǹkan. Àwọn tó máa continue máa continue, àwọn tó máa bọ́lẹ̀ máa bọ́lẹ̀. But má máa fẹnu ara ẹ̀ sọ pé justice ti tán. Justice ò tán, kò sí nǹkan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí àwọn new recruit ṣẹ̀ ń wọlé. Irú àwọn àtàdẹ̀ ti wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀. Mo mú chairman lọ́rẹ̀ẹ́ náà, mo mọ ibi tí nǹkan tí màá ti chairman lè ṣe. Mo mú Paprano lọ́rẹ̀ẹ́ náà, mo mọ irú èèyàn tí Paprano jẹ́, mo dẹ̀ mọ irú nǹkan tí màá tiẹ̀ lè ṣe. Mo mú Àdùkẹ́ lọ́rẹ̀ẹ́ now, I know the level of trust tí mo lè fún Àdùkẹ́. Bí láyé ṣe rí nìyẹn. Nobody has the master plan. Some people will drop, some people will continue. So don't be discouraged.
We can find my C. Mo ṣe poster tí mo gbé, tó bá lọ wo díẹ̀, tó bá lọ wo profile mi, wàá rí poster tí mo ṣe, "My C wanted, contact African TV." So some of us are working diligently and we need moral support. That's all. We don't need people like you tó jẹ́ front runner kó wá máa discourage pé justice tán, torí pé nǹkan ń ṣàwàdà. Àwọn ẹlòmíì lè máa ṣàwàdà kó jẹ́ pé wọ́n kàn fi hàn wine ni. Ọlá wọn á dẹ̀ sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà. It doesn't mean pé wọ́n ti bọ́lẹ̀. So please, let's encourage one another to get stronger. Tábàdẹ̀ ríbi tó ti ń ṣẹ̀fẹ̀, tó bá fẹ́ bọ́ síbẹ̀, má bọ́ síbẹ̀. Ṣùgbọ́n orí platform kan ni mo wà kí n tó kúrò tí mo wá sórí platform yìí. So please, let's encourage one another. That's all I'm going to tell you. We're looking for my C. We want your evidence. Let's push that campaign. Ìyẹn máa tún fún wa ní hope pé àwọn kan wà níbẹ̀ tí wọ́n ní evidence tá à ń wá. Ẹni irú àwọn làgàtà tí wọ́n gag yẹn, a lè jẹ́ kí wọ́n mú jẹ pé àwọn ti gag, wọ́n ti mú jẹ. So that's all I'm going to say for now. Thank you.
Hello, African TV or Aduke. Can any of you, anybody from you, can you just bring up to speed? Who is my C and what is the involvement of my C? For those of us that don't know it.
Báwo náà ṣe ń sọ? Maisi is the one that, let me check that. Ah, Fóònù mi ò dẹ̀ ṣe iṣẹ́.
Mohbad's friend.
Was he in the house that night?
No, no, he wasn't in the house.
He was there. He was among the 15 people now.
But he was with me before he went to his that his new house. So he was with Mohbad every time he's going out. He's always with Mohbad.
Even in that new house, he was among the 15 people.
Even in that new house, It was still it was it was Wunmi that separated them.
He's among the 15 people in the house.
Níbi tó tí ní fídíò kan báyìí tí Mohbad ti ní Maisi àti
Ṣọ́njọ́ lọ sí Kòdú ni, ṣọ́njọ́ lọ Kòdú ni.
Wọn lọ síbẹ̀, wọ́n ti separate láti one year before that time, before his demise, so wọ́n ti separate.
So Maisi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn lálẹ́ ọjọ́ yẹn.
So what is so what is now his involvement since not to separate over one year ago?
So that voice note that came out, it was my sis girlfriend that recorded it. It was me that told her to record it. So òun nìyẹn wá gbé bọ́ síta, òun ni Maisi wá gbé bọ́ síta tí Làgàtà ní pé kò ṣe VN, fake VN ni, pé fake VN ni. So and it's the original òun là ń work pẹ̀lú tẹ́lẹ̀ before hearing this one now that Làgàtà is saying is fake. Because in that voice, in that recording with what's his name, Kenny and kan ṣé Jumi ni àbí tí Làgàtà tó play, tí Clock play yìí, ó ń sọ pé Làgàtà ní láti máa sọ pé ah, wípé òun fẹ́ kí òótọ́ jáde. If Aduke can play it again, you hear when Lagata said that kó òótọ́ má bàa lè jáde, because I don't even understand Lagata. If Lagata can say that kind of word, why is he now supporting Baba?
Mi ì mọ bó ṣe gbà wọlé sí bàbá lára o, kò yé mi o.
Telling Yeah, but I don't understand because what if his confession there is as if he's supporting Wunmi. Kò sí nǹkan tó tẹ̀lé change Lagata, kò sí nǹkan tó lè change Lagata. Lagata.
Do you know what happened today on Papariano platform? Papariano said that moment everybody ti mọ team tó wà, everybody ti mọ stand. That was the reason why he came up and said ó fẹ́ wá change narrative yẹn pé irọ́ ni o.
Narrative.
Me, I've never been with Team Wunmi from day one. In fact, from on the 13th of September 2023 lèmi àti MFM ti ń gbéra wa ṣépè ni mo ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú MFM láti ìjọ́ kejì ìjọ́ tó sin Mohbad.
Me, not even 13. I heard Mohbad died on the 12th. Àtìgbà yẹn náà lọ 12 lèmi gan ti wà lórí TikTok on the 12th, September 12th.
Àtìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ní jà, láti mọ team Wunmi, láti mọ team bàbá Mohbad. So kí Làgàtà máa dúró.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀ mọ bọ́n ṣe ẹ̀ mọ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Chairman is impervious of what's happening. Nǹkan tí mo expect pé máa sọ fún chairman ni pé, chairman, Làgàtà ó threatening. Ẹ jẹ́ explain fún chairman because mo ti dákẹ́ pé kẹ́ explain ẹ carry chairman along dáadáa. Chairman, Adùkẹ́ àti Sẹ̀lẹ̀, wọ́n ní àwọn audio tí wọ́n play. Inú audio yẹn, number one, Lagata ó threaten Maisi pé Maisi fẹ́ tú àṣírí, pé kí wọ́n wá girlfriend Maisi. Lagata ní details wọn 2 years even before Mohbad died. So Lagata apparently has been a plant or a cultist group tó tún sọ nínú audio kan pé àwọn brothers òun, wọ́n ní details, wọ́n ní info. So audio tí wọ́n play yẹn tí Mohbad ti sọ pé tí wọ́n bá pa òun, ṣé wọ́n fẹ́ pa gbogbo family òun ni, girlfriend Maisi ló release ẹ̀. So the summary is that ẹni tó release audio tí a fi mọ àṣírí àwọn Wùmí, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, Lagata threatening ẹni yẹn. Lagata dẹ̀ sọ pé ọ̀wọ́n fẹ́ stop àwọn èèyàn bíi Maisi, àwọn African TV, pé káwọn èèyàn máa gbọ́ àwọn nǹkan tá à ń sọ. Lagata dẹ̀ sọ nínú other audio pé òun wà pẹ̀lú team Wunmi, team sọ Temi Temi or something like that. So to bring you up to speed, Aduke needs to play those two audio for those who have not heard it, because me, I'm surprised that you don't know what's going on. So Taduke bá lè play àwọn audio yẹn.
Ẹ kí Làgà ẹ kí Àdùkẹ́ play audio yẹn, kó play so that chairman máa understand.
So are you now saying that Lagata has this info or clip or for the past how many years?
Yes, Lagata has it.
And he didn't say anything to the public.
No, he didn't say anything.
Oríṣiríṣi làwọn máa rí o, honestly.
And the funny thing, chairman, the sad part, some people are romancing Lagata after this revelation. Wọn ò fẹ́ kí wọ́n query ẹ̀, wọn ò fẹ́ kó explain. Wọ́n ní tó bá ti explain lẹ́ẹ̀kan, kó má explain mọ́.
Lè mọ̀.
So you find that now, even some of your closest allies, they are romancing the story. Ẹ má sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín.
Làgàtà ní àǹtí Kàrímọ́, kò sí nǹkan kan tó máa ṣe sister yín. Ee, Làgàtà yìí, Làgàtà ti bàjẹ́. But ẹ dúró náà o, mo fẹ́ béèrè question kan. Làgàtà mọ̀ pé tí Wùmí lòun, so what is he looking for in J4, as in baba side? Kí ló ń wá?
Ní the moment tó yẹ pé Làgàtà fẹnu ara ẹ̀ sọ wípé we are working close with Team Temi, ó shock Ó shock mi.
Tèmi. Ó tún ní Sister Kàrímọ́ tó dẹ̀ pé yẹn tẹ̀ ń bí mi ní Sister Kàrímọ́.
Mo ti ní problem pẹ̀lú ẹni yẹn. Tó yọ́ lọ́run máa fún Sister Karimo ṣe ohun gbogbo nǹkan tó bá ṣe nínú justice for Mohbad ló máa já
Ẹ mọ̀ pé nígbà tí Kàrímọ́ jáde nígbà yẹn, tí Kàrímọ́ máa sọ̀rọ̀ pé Làgàtà is a snitch. Làgàtà náà gan wà lára àwọn people even tá a bá gbọ́ àwọn èèyàn tó wà lára tí wọ́n wà pẹ̀lú àwọn tíìmì ẹ̀ tèmi wípé ẹ̀ àmà ṣí ẹnu lẹ̀ ni. Àṣé Làgàtà ni number one. Tí ọjọ́ yóò bá jáde nísinsìnyí, àní mọ̀.
Ẹ so ó yẹ kí Làgàtà dẹ̀ ti wá jáde kó wá, at least ẹ bá question ẹ, ó yẹ kó dẹ̀ ti wá kó wá sọ̀rọ̀, kó wá debunk àbí báwo?
Ó ti debunk tó ń ṣe náà ní
Wọ́n ní kó má sọ̀rọ̀ o.
Has he said anything about it?
Yes o.
Distraction ni Debunking tó ń ṣe, distraction ló ń ṣe, kò fẹ́ kán focus sórí
Kò kò address ẹ, kò address voice note yẹn.
Ìyẹn ló wá fi gbé ìfọ̀tí reset jáde.
God bless. Ìfọ́tí reset gan kò ṣòro jáde.
láti wá láti distract yín. Ok, ó ti yé mi sìn. Ok, ẹ jẹ́ kẹ́ máa jẹ fọtí yẹn rán ìyẹn ni kẹ́ máa gbé hànú.
Àwọn náà wá ń jẹ́.
Ìfọ́tílà jẹ lọ báyìí.
Wọ́n wá ń jẹ́ ẹ̀fọ́ tí o.
Wàhálà.
Ibikíbi tó bá ti fẹ́ address voice note yẹn báyìí, Làgàtà máa sáré wá síbi ibẹ̀. Á dẹ̀ wá. Ẹ̀sìn wàhálà voice note yẹn dáadáa.
Anyway, Ọlọ́run Ọlọ́run ló máa rẹ́jọ́ dá. Ohun tó ní kálukú bá mọ̀ ṣe kó máa ṣe ń ṣù. Kò sí nǹkan tó èèyàn ṣe tí ò lè rí.
Àǹtí Ẹ̀dùkẹ́, ṣẹ́yìn lẹ block lady Pastor Arifa tó wà ní comment section yẹn ni?
Kò sí nǹkan tí èèyàn ṣe tí ò lè rí.
Mi ò mẹ́ni tó block ẹ o. Kò ń ṣe mí o. Kò ń ṣe mí o. Voice note yẹn mo tiẹ̀ ń wá lọ. Mo download ẹ̀ ká lórí iPhone tí mo fi ń ṣe live yìí ni wàhálà. Ó fast kù má ti mú jáde.
Mo fẹ́ tún voice note yẹn gan gbọ́ gan, kó má yẹ pé tí ń dùn mí.
Ó wà lọ́dọ̀ Sẹ̀lẹ̀, ó wà lórí platform Sẹ̀lẹ̀, ó pin mẹ́tẹ̀ẹ̀ta. Ó pin ẹ̀ sórí page ẹ̀.
Fóònù mi dẹ̀ hang. So,
Bàbá kàn ń jẹ́ gbájú síra síra báyìí. Ìgbà bàbá yẹn náà ṣe tún sọ.
Àní kẹ́ má sọ̀rọ̀ gbajúmọ̀, kí ló ṣẹlẹ̀?
Àníkẹ́yìn máa sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ gbajúmọ̀.
Mo ti mo ti mo ti mo ti mo ti dákẹ́, mo ti dákẹ́ díẹ̀.
Tó bá fẹ́ tó bá fẹ́ jẹ́ gbájú jẹ́ sílé ayé ẹ̀ náà nìyẹn. Kí n tèmi pẹ̀lú pọ́n fọ́ létí? Ṣèbí ọ̀rẹ́ ẹ̀ ló fọ́ létí. Ah.
But Lagata mọ̀ pé wọ́n ń ṣe kíníyàn fún bàbá yẹn time yẹn. Ẹni kí n má sọ fọ̀tì, ọmọ lè sọ̀rọ̀ nípẹ́. Lagata mọ̀ pé wọ́n ń ṣe kíníyàn fún bàbá yẹn time yẹn, kò sọ̀rọ̀ ní time yẹn, ó wá ń sọ̀rọ̀ ní ìsinyìí. Lórí bọ̀dá yẹn gan. Lórí bí àpọ̀sẹ̀lẹ̀.
Ó tún wà lára àwọn ẹni tó bá Àyàmínká jà nígbà yẹn pé Àyàmínká ń parọ́ ni, irọ́ ló ń pa, kó má dá lóhùn, kó má listen sí i. Tóun àti Àyàmínká jọ ṣépè fúnra wọn ńgbà yẹn. Àtìgbà yẹn làyàmínká ti ń ṣépè fún náà.
Gbájú wo lo yìí? Wọ́n máa ń hàn. Wọ́n bá voice note ẹjọ́ ẹ play, ẹjọ́ àgbọ̀.
Gbajúmọ̀ ṣe wá ń ka yín lára báyìí.
Fóònù máa hang mà ní. Fóònù mi máa hang mà ní. Voice note tó play gan, in fact, ẹ̀jẹ̀ mẹ́tẹ̀jẹ̀.